A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Ọ̀nìrìṣà bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Rashidi bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Olúbàdàn bàbá wa, Ọba Rashidi Adéwọ̀lú bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ah! Ọmọ Yorùbá, ọmọ Oòduà, wí bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, òun ni iyì ọmọlúàbí. Kéèyàn sọ̀rọ̀ kó sì bá bẹ́ẹ̀, kéèyàn dáńtọ́, kéèyàn dára ẹ̀ lójú. Kò sí nǹkan tó dàbí kí akọni kó confirm. Kò sí nǹkan tó dàbí kí gbogbo ayé máa sọ pé alágbára ni ẹni yìí, kó dẹ̀ máa bá bẹ́ẹ̀. Lóòótọ́ lóòótọ́, Ọlọ́run ló ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n àwọn èèyàn kan wà nù ayé yìí tó yẹ pé Ọlọ́run kọ̀ dídì fi sílẹ̀ pé ó yá, máa dára tó bá wù ẹ́ lọ. Olóyè Sunday Igboho jẹ́ ẹ̀kọ́ nú àwọn tọ́lọ́run filẹ̀ pé ó yá, máa dára tó bá wù ẹ́ lọ, ọmọ mi. Àrà not mi sọ pé ọ̀ràn àrà. Now, bàbá wa Onírìṣà sọ pé àwọn tí ẹ rò pé nǹkan tó máa pẹ́ ni, àwọn ò mọ̀ pé nǹkan tó máa yá. Kí ni nǹkan tí wọ́n ní nǹkan tó máa pẹ́? Tẹ́ bá rántí dáadáa, ẹ̀rí pé bàbá wa Onírìṣà wọ́n fún wa ní 100 million. Wọ́n dẹ̀ tún wá sọ fún wa wípé àwọn máa fún wa ní Hilux kan. Wọ́n ní kò tán síbẹ̀ o. Wọ́n ní báwọn bá ṣe ń gbúròó wa nígboro, bẹ́ẹ̀ ló máa determine ohun tá a máa máa gbà. Wọ́n ní àwọn nǹkan tá a lè máa bẹ̀rẹ̀ sí nígbà ó máa ké, ó máa tóbi. 100 million eléyìí, àwọn kò fi bígbà tí ọba kò fi kankan sì fi ó yá ẹ̀ka tiẹ̀ wò bóyá ó máa ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́ ni. 72 hours later, ìjọ kẹta ta kúrò ní palace bàbá wa Onírìṣà, ìwẹ̀kùn patú gudugudu méje kan yàyà mẹ́fà. Àṣeyọrí iṣẹ́ tí wọ́n ṣe yìí, òun ni bàbá wa Onírìṣà ní eléyìí tẹ́ ṣe yìí, èyí ò gbọ́dọ̀ jẹ́ kí mọ́tò tí mo fẹ́ gbé fún yín kò gbọ́dọ̀ pẹ́ mọ́. Tẹ́lẹ̀ mo fẹ́ lọ rà á lu òyìnbó ni, ó dẹ̀ sì máa take ọ̀sẹ̀ 2 àbọ̀ sí 3 kó tó dé. Ṣùgbọ́n ilé tèmi ń wò yìí, rárá, iye tó bá gbà àwọn òkè ẹ̀. Bàbá dẹ̀ wọ ibi tí wọ́n ti ń ta mọ́tò. Kábíyèsí Elédùmarè, wọ́n dẹ̀ wà mọ́tò tó gbẹ, ó wọ́n gan o. Tó bá lọ rà nílùú òyìnbó, ẹ mọ̀, as Ọọ̀ni of Ifẹ̀, gbogbo clearing, forwarding, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ọ̀fẹ́ ló máa bá dé. But orí omi tàbí kó jẹ́ òfurufú, ó ṣá tó bá fast jù ní ọ̀sẹ̀ 2. Bàbá ní pẹ̀lú kan tí mo rí tẹ ṣe ní Kwara yìí, mi gbọ́dọ̀ dúró kàmá tí wà. Kí ni ká ti gbọ́? Ìlú mi, ibi tí mo jẹ Ọ̀ọ̀ni ilé, ẹni láti mójútó bẹ̀ náà. Ẹ̀yin tẹ́ lè ṣe iṣẹ́ gudu, ohun tí àwọn aláṣọ ààbò tí wọ́n ò rí ṣe fódìdí oṣù 6 sóṣù 7, ìwé ẹkùn ṣe láàrin less than 10 hours. Ah, a ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọyì ọmọ. Ìgbòho bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ìgbòho ṣà bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Aládìkún bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ọ̀nìrìṣà bàbá wa, bàbá àrà tó mọyì ọmọ. Ah! Kábíyèsí bá ta ọkọ̀ nípa, ó yá, ẹ̀yin ọmọ, no, mi ní tẹ̀lé yín lọ, ẹ lọ síbi báyìí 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 báyìí, ẹ gba owó yìí, iye báyìí ló wà ń bẹ̀, ẹ lọ wá best of Hilux. Tówó yóò bá tó, ẹ pè mí nílé, màá fi cash ránṣẹ́, cash. Best of all, irú tí Sunday ń lò yẹn, òun ni top one. Wọ́n wá everywhere, wọn ò rírù yẹn, but wọ́n tún wá rí mi tó tún dà. Lẹ́sẹ̀kẹsẹ̀, bàbá wa Onírìṣà Wọ́n sanwó ẹ̀, wọ́n kọ receipt lórúkọ Ìrù Ẹkùn. Wọ́n dẹ̀ pé ẹni tó jẹ́ coordinator wa lọ́ṣun State, Commander Awọ́rò, wọ́n dẹ̀ wá gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ni nǹkan tí bàbá wa Ọ̀nìrìṣà rí? Bàbá wa Ọ̀nìrìṣà ti rí nǹkan tó pọ̀ tí Ìrù Ẹkùn ṣe tó prove pé ẹni tí ó ṣe bá ṣe ni wá, ọmọlúàbí ni wá, ọmọ wọn ni wá. Wọ́n ti rí oríṣi kankan tá a ṣe. Eléyìí tí olóyè Sunday Igboho ṣe ní Kwara ìjẹta yìí, mo sọ fún yín, mo ní ẹ̀yìn yẹn máa wòran, mo ní wọn kò sẹ́ni tó bí aláìyá ìdá ní gbogbo Kwara yẹn tó lè ní kí Ìgbòho má wọ Kwara. Ẹ gbàgbé ẹ, ẹ kú òǹbẹ ọ̀kọ̀rọ̀ ẹ̀yìn ni mo náwó ẹ̀yìn ni. Àwọn kan wà, wọ́n ti kó wọn láti bí abi 6 months, láti February ni wọ́n ti jí wọn kú. Àwọn aráàlú ti dáwó dáwó dáwó, wọ́n ti fowó bẹ̀ wọ́n bẹ̀ wọ́n bẹ̀ wọ́n, wọn ò gba iye tí wọ́n ń béèrè. Ó dàbí kọ́nà àwọn fẹ́ gba 10 billion, kí wọ́n máa fi bí abi 500 million bẹ̀ wọ́n. Ìyẹn náà ṣọmọdé owó. Wọ́n fowó ìbẹ̀ wọ́n láti jọ yìí, wọ́n kọ̀, wọn ò gbà. Wọ́n ní kàkà káwọn gbowó yìí, gbogbo àwọn obìnrin táwọn kó yìí, àwọn máa sọ gbọ́n dìyàwó. Èyí tó ti níyàwó nu wa á sọ mí di kejì, èmi á sọ mí di kẹta. Tẹ́ bá tètè lọ wá owó ta ní kẹ́ wá wá. Gbogbo àwọn ọlọ́pàá, DSS, army, nǹkan kan, joint operation ni wọ́n fẹ́ ṣe. Wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo ìgbà náà tí wọ́n padà rí kankan ṣe. Ìrù Ẹkùn wá ní ẹ jẹ́ káwa Ìrù Ẹkùn síwájú. Lóòótọ́ ológun ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ ogun abẹ́nú gọ̀ǹgọ̀ ni, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Ṣe mọ̀ kí bàbá olóyè Sunday Igboho pèdè kan nígbà tó wá sí Kwara State? Wọ́n ní kẹ́ ẹ má worry, àwọn máa bá àwọn bàbá wa tó jẹ́ lọ́balọ́ba Kwara, wọ́n bá wọn sọ̀rọ̀. Each local government, ẹ fi àwọn èèyàn bí i mẹ́wàá mẹ́wàá fi ránṣẹ́, a máa train wọn, à sè wọ́n jiná, à búra fún wọn. Nǹkan tí wọ́n lè máa fi dáàbò bo Kwara á gbélé wọn lọ́wọ́. Mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ ìbọn kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ilẹ̀ Yorùbá ò ṣe bá jà. Ibi tó torí ìwọ tó bá wò fẹ́ kógun wá bá tó fẹ́ wá kógun jalè Yorùbá, bó bá ṣe ń dé báyìí, iwájú ni wàá máa bá ilẹ̀ Yorùbá, ìyẹn ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ọmọlúàbí. Wọ́n ti fowó bẹ̀ wọ́n tipẹ́tipẹ́, wọn ò gbọ́. Nígbà tó lóye Sunday Igboho fi wá sí Kwara yẹn, ẹ lè believe pé à ń gbọ́ pé wọ́n ní àwọn Fúlàní ní bàbá ńlá kan náà yìí, wọ́n ti ní underground cell. Can you imagine? Allegedly underground cell lọ kó àwọn èèyàn sí. Wọ́n wá gbé mattress ńlá lẹ́yìn tí wọ́n ti lock gate tó fún wọn bẹ́ẹ̀. Wọ́n gbé mattress, wọ́n tẹ́ nylon sí, wọ́n gbé mattress, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kó koríko sórí ẹ̀. Mattress yẹn wà bẹ́ẹ̀ fún pé gbogbo ariwo tó bá ń pa níbẹ̀ yẹn kò ní jáde síta. Yes, mattress soundproof ni. Kò sí àwọn mattress gbẹ́gbẹ́ àwọn tó máa ń thick original yẹn, tẹ́ bá gbé sórí ihò tí yẹn wà, kọ́ máa fi microphone sọ̀rọ̀ nu wò ẹ èèyàn tó kọjá tó wà lórí ẹ̀ ò ní gbọ́. Kí ni nylon yẹn wá wà fún? Nylon yẹn wà fún pé tójò bá ń rọ̀, nylon yẹn protective nylon ni, kò sí ordinary nylon. One, kò ní jẹ́ kómi wọbẹ̀. Ẹlẹ́kejì, kò ní jẹ́ kógiri yẹn ya. Ẹlẹ́kẹta, ó máa dúró bí nǹkan tó di bẹ́ẹ̀dì yẹn mú. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, àwọn bàbá wa wọ́n yí ohun padà, wọ́n paradà. Ó tí o ọjọ́ méjì méje, ọjọ́ méje méjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé oríṣiríṣi nǹkan. Wọ́n dẹ̀ ṣe báyìí báyìí, mọ̀ pé ilẹ̀ Yorùbá, ewé àtegbò ń bẹ. Ààrẹ àwọn òpònú kan sì tó máa ní ó tú àṣírí síta. Èyí tí mò ń sọ yìí, ta ni ò mọ̀? Now wọ́n dẹ̀ jígi ọwọ́ òkè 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 báyìí lọ́wọ́ ó yẹ nìṣó. Àfi bíi pé ẹnìkan ti sọ fún wọn pọ́n ń bọ̀.
Òun lèmi ṣe ń sọ fẹ́yìn wa wípé àwọn Fúlàní tẹ̀ ń rí, togun togun ni wọ́n fi ń rìn. Ṣèbẹ́ gbọ́kàn tí Sultan Sokoto sọ, ẹ̀yin tẹ́ báyìí tí gbọ́ ẹ lọ last video mi, ó ní kó cancel operation Ìrù Ẹkùn, pé oògùn ní Ìrù Ẹkùn fi ń operate. Ó gọ ní ṣèbẹ́yìn lọ kówó rà bọ́ ni, àwa dẹ̀ lọ jáwé àtegbò. Ẹ̀yin sọ fún wa pé gbé Kùránì dání, Kùránì wà lọ́wọ́ yín, tírà wà lọ́wọ́ yín, tẹ̀síbí wà lọ́wọ́ yín, ìbọn wà lọ́wọ́ yín, àdó olóró wà lọ́wọ́ yín, àwọn nǹkan ìdúgbàmù lóríṣiríṣi ó wà lọ́wọ́ yín. Àwa ń lòṣẹ̀ṣe lásán tí ò harm anybody láti fi defend ra wa. Sultan Sokoto wa ń pariwo káàkiri ẹ pé orílẹ̀-èdè Nàìjíríà ò fààyè gba kéèyàn máa fi oògùn fi operate iṣẹ́ ìjọba, kíníkan kìnìkan igbá kan. Ọ̀ṣà sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò ní làákàyè máa dákòtì dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Less than wọ́n wọnú igbó yẹn ló ní around 12 alẹ́, kó tó di aago 8 àárọ̀, wọ́n ti detect ibi táwọn ènìyàn wà, wọ́n ti rescue wọn, wọ́n ti rescue wọn. Ìrù Ẹkùn àtàwọn jósìkì ti rescue wọn ní the same Kwara State tẹ̀ ń wò yìí. Ẹnìkan ní irọ́ ni wọ́n sanwó ni wọ́n ṣe kinní kan ni wọ́n ní kílé tí wọ́n gbowó láti jọ èyí tó jẹ́ lásìkò tí Ìrù Ẹkùn wá dé sí Kwara. Alọ́ọ̀ṣì Ìrù Ẹkùn Kwara àsìkò ìwọ oṣù kan tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ officially sí kò ì tọ́sẹ̀ kan. First operation tó lọ officially pẹ̀lú àwọn ọlọ́pàá, pẹ̀lú àwọn securities, they came back with joy. Kò dẹ̀ sí anybody tó kú nu wọn. Mi fẹ́ fi gbẹnu sọ̀rọ̀ ni mò ń gbọ́ pọ́nà wọ́n pọ́ padà tẹ àwọn kan, but I'm not sure about that. N tèmi ò bá dẹ̀ ní tí bá lẹ́rìí ẹ̀ lọ́wọ́, mi kì í sọ. Bó ṣe wà nìyẹn. Ká wí bẹ́ẹ̀, ká bá bẹ́ẹ̀ níyì ọmọlúàbí. Nígbà tí bàbá wa Ọọ̀ni Ìrìṣà tó rí gudugudu méje tí wọ́n ṣe, wọ́n ní no, àwọn ò lè dúró. I can't wait till tomorrow, it might be late. Kò ń ṣe tí kò ṣe tàwọn. Wọ́n ní pẹ̀lú nǹkan táwọn tún wá rí yìí, wọ́n ní kí Ìrù Ẹkùn consider ara wọn as South West security. Ọlọ́run kàn ń gbé wa ga ni. Àwọn bandit group kan tó ń pera wọn ní OPC Gani Adams, ẹ̀yin tí ẹ̀ tó nǹkan tẹ̀ ń pera yín, ẹ̀yin tẹ́ ẹ̀ lè dájà ara yín gbè, ẹ̀yin tí àwọn tó jẹ́ bí olórí jagunjagun yín wọ́n ní kẹ́ lọ kojú àwọn Fúlàní kan tó jí àwọn kan gbé. Bó ṣe lọ báyìí, àwọn Fúlàní bá tún gbébọn sí méjì nínú wọn lórí, wọ́n bá mú wọn kalẹ̀ pẹ̀lú ìbọn, wọ́n fìbọn mú jagunjagun OPC méjì. Ah, what an embarrassment! Lẹ́yìn tó wá fi àwọn yẹn lé, lẹ́yìn tí wọ́n mú àwọn yẹn, ìgbà tó yá, wọ́n establish communication pẹ̀lú OPC. Allegedly, wọ́n náà máa gba 35 million. Ah, owó kí ni wọ́n fa lọ fà á? Ìgbà tó yá, wọ́n calm down, wọ́n ló kì í ṣe káwọn fún wọn 30. Àwọn yẹn yarí pé 70 million ló wà, àwọn 35 35, pé kò kì í ṣe 35 ẹyọ kan fún àwọn méjèèjì o, ẹyọ kọ̀ọ̀kan ni. Wọ́n ní à ń tẹ́ sọ fún wa, wọ́n ní ń táwọn sọ fún yín nìyẹn o, ẹ̀yin ní kẹ́lá etí yín o. 35 35 million, ó jẹ́ 70 million. Tí ẹ̀ bá ti kó wá, á pa member yín dànù. Lójú wọn bẹ́ẹ̀ náà ni wọ́n ti mọ́bẹ tí wọ́n ti fi ń ya wọn, tó ti ń abuse àwọn ẹni ẹlẹ́ni. Now, àwọn kan wá gbà pé àwọn máa gbówó wá, allegedly. Kí ni mo sọ? Allegedly. Àwọn kan náà máa gbówó yẹn wá. Nígbà táwọn yẹn gbówó débẹ̀, wọ́n tún fìbọn control àwọn yẹn náà, wọ́n tún mú wọn kalẹ̀, wọ́n tún gbowó ọwọ́ wọn. Wọ́n sì wà lẹ́nu ẹ̀ dì sí. Wọn ò tí ì ráwọn ènìyàn rescue. These are people Tó ń bu ẹnu àtẹ́ lu ìrù ẹkùn, ìrù ẹkùn tó yẹ pé tí Fúlàní bá kọ̀ gbọ́ pé irú ò tí fi ẹkùn sí, ó ti kọjá Kaduna. Ah! Àwọn Fúlàní ń sáré chàchàchàchàchà, tó bá ń sáré nu pápá fún yín, gígìrì. Last operation. Ọmọ Yorùbá, kó tó di pé wà continue, ẹ ká appreciate Inspector General of Police, Inspector General Túnjí Disu. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tó bá jẹ́ báwọn ṣe ń ṣe ní gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá tá ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́yìn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ làwọn náà ṣe ń ṣe ni, ìlú yìí á ti dáa, because Inspector General Túnjí Disu, wọ́n nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ìwà nípò tó da àwọn èèyàn wọn. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Director of DS, bàbá Àjàyí, a dúpẹ́ lọ́wọ́ yìí náà sá. Director of SS, Director of State Security, ẹ ṣé, a dúpẹ́, àmọ́ lóore. Bí bàbá olóyè Sunday Igboho ṣe lọ káàkiri, àwọn special force ọlọ́pàá ń tẹ̀lé wọn, anti kidnapping, anti tó wá láti Àbújá ni òun ṣe ní Ọ̀yọ́ àbí òun IG ló dídí fà wọ́n lé Ìgbòho lọ́wọ́ under the order of President Bola Ahmed Tinubu. Bàbá Tinubu dìdí fa olóyè Sunday Igboho lé àwọn force lọ́wọ́ ni. Chief of Army Staff náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Chief of Defence Staff, a dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n fà wọ́n lé àwọn ọ̀gá army pátápátá, ọ̀gá navy pátápátá, ọ̀gá air force pátápátá, ọ̀gá ọlọ́pàá yányán, DSS náà yányán. Wọ́n fà wọ́n lé lọ́wọ́. Ọmọ yín ní Sunday, ọ̀rẹ́ yín ní Sunday, ẹ jọ máa ṣiṣẹ́ papọ̀. Kábíyèsí Elédùmarè. Nígbà táwọn karambani tá à ń sọ̀rọ̀ wọn yìí náà, tí wọ́n rí fọ́tò wọn pẹ̀lú bàbá wa Túnjí Disu, wọ́n ní AI ni. Tí ó bá ṣe pé yóò ní làákàyè, òòrẹ́ ní bá lo AI, á wá jẹ́ ọ̀gá ọlọ́pàá pátápátá ni wàá lo AI, ni wàá gbéra ẹsẹ̀ gbẹ́ ẹ̀. Kí ló máa ń fẹ́ fi ṣe? Nígbà tó gbé kò kì í ṣe AI, wọ́n yí òun padà pẹ̀lú tìjú. Ọmọ Yorùbá, ẹ ká ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Gbòòsà, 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 gbòòsà náà, gbòòsà fún bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Ah! Mo ti ń rọ́ba, mi ò rí Ọ̀ọ̀nìrìṣà yìí rí. Mo ti ń rọ́ba nílẹ̀ Yorùbá, mi ì rí Ọ̀ọ̀nìrìṣà yìí rí. Àrí wọn rí o. Bóyá ká tiẹ̀ sọ pé Odùduwà ló padà dé. Torí no, the love is just too much. Kò sẹ́ni tó déwájú bàbá yìí, wọ́n á fìfẹ́ hàn sáà. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n lẹ̀mí ìdáríjì. Tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n bá ní ẹ̀mí ìdáríjì ni, gbogbo tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ó máa dàbí pé mo ya aláìlóòótọ́ lẹ́nu. Ẹja sáré dókè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wọ̀ jáàjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026.
265000. Kò bára rí èrí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea. Gbẹ̀lura kò rí àtọ̀ ọbẹ̀.
Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ọmọ Yorùbá, ẹ ká lọ dán kínní ìwò. Ah, ó ṣiṣẹ́ pọ̀. Ìwọ tó yẹ pé tó bá gun orí àwọn ìyá wa láàrin ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, dá tọwọ́ ẹlẹ́ǹkan burúkú ni àwọn ìyá wa ò fẹ́. Ẹ tọ́jú ara yín. Tẹ bá fẹ́ máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tẹ fẹ́ máa ṣe dé gbìngbìngbì, ẹ patronize Láàúlá Bitter Tea. Ìwọ tí kò mọkùnrin ìbájú tí ń ti ń lọ báyìí, tó dẹ̀ fẹ́ kó tóbi bó ṣe fẹ́ láàárín ọ̀sẹ̀ kan, mo sọ bẹ́ẹ̀ fún ẹ, Láàúlá Bitter Tea can do it without any side effect, no chemical, chemical zero. It's natural herbs, even up to the preservation level is natural herbs. Solution ti dé. Now, ẹ ká padà sí ibi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀. Ká wí bẹ́ẹ̀, ká bá bẹ́ẹ̀, òun ni iyì ọmọlúàbí. Wọ́n ní gbà fọ́gàá ẹ̀ kí ìwọ náà lè rọ́nà lọ. Mo rí Mr. Gani Adams tó ṣe fọ́nrán kan níbo tí wọ́n ti ń yẹ̀yẹ́ ra wọn, tó rò pé àwọn ń yẹ̀yẹ́ èrò ẹkùn. Ó mà ṣe o. Kó tó di pé màá bọ́ sí ìpele tó kàn, ẹ rí pé mò ń tòǹgbẹ kò easy. Ah, from one meeting to another, a máa ṣe meeting gbàgbà ẹ̀, fóònù afẹ́ lè lànà. Àfi lórí kó lè da yìí náà ni, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni. Òun lè máa ń dùn mí nígbà tí bá need support, tí bá ń bẹ̀ yín àti bàbá wa, ẹlòmíràn tó máa sọ fún wa pé ṣé ò níṣẹ́ ni, o ò lè lọ ṣiṣẹ́ ni, ṣé dandan ni kẹ́ ẹ ṣe Yorùbá Nation ni, ṣé dandan ni kẹ́ ẹ gba Yorùbá Nation ni, àbí ṣé o lè má ṣe Yorùbá Nation kó súnmọ́ wà wà ká má fún ẹ lówó ni tó bá ṣe Yorùbá Nation? A lot of them ló wà ní DM wọn. Wọ́n tiẹ̀ ṣe débi pé ìkan nínú wọn lọ ṣe cartoon mi níbi tó ti fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò, tó ti ṣe gbogbo èmi àti ìyàwó tó gbé ẹ̀ kọ̀ọ̀kan fún wa. Èmi dẹ̀ sáré wá pariwo síta, AI ni o, èmi kọ́ mo ṣe o. Mo sì nídìí mọ́tò, mi ò tí ì rí anybody fún mi mọ́tò o. Gbogbo tẹ́ ẹ̀ ń rí níta AI, mi ò mọ ọkàn nípa ẹ̀. This is a disclaimer. Èmi kọ́. Ẹ wo dáadáa, ẹ rí i pé baby ó look somehow baby sí èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ọmọ Yorùbá, ó yẹ ṣe ká má rí jù báyìí lọ. Ó wù mí kí n jẹun kó pẹ́ lẹ́nu, ọ̀nà ọ̀fun ni ò jẹ́ ẹ̀. Tí màá ní parọ́ fún yín lálàkọ́kọ́, fóònù tí mò ń lò láti fi record, tí mo fi ń record, ó ti ń gbóná, kó má lọ laná. Bátìrì yẹn ti wú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n pa báyìí, kára ẹ̀ wálẹ̀. Data mi náà kẹ̀dẹ̀ rèé, ó ti lọlẹ̀. Ká Nigerian data ni mò ń lò ní ṣèbí kò bá ṣẹ́pẹ́rẹ́. Ìlú tí mo wà yìí, data ó tí mo fi ṣe data lóṣù, tí bá sọ ẹ̀ ní believe, tí bá ṣe sí náírà, I spent more than 400,000 lórí íńtánẹ́ẹ̀tì nìkan lóṣù. Tí wáyé tún manage ẹ̀ ni. Because 50,000 ti bí báyìí ní náírà is máa ń máa ń ṣe lẹ́ẹ̀mẹrin ní báyìí, that's 200,000 CFA, almost five hundred and something thousand nígbà míì. Ìgbà mìíràn àti òkè tó bẹ̀ táwọn máa ṣe lẹ́ẹ̀mẹ́ta. Tó owó tí wọ́n ti fẹ́ times three owó tiwa. Bẹ́ẹ̀ ni, owó wa ti dàbí toilet roll, tissue paper tí ò ní value. Ọmọ Yorùbá, kẹ́ ẹ bá wa pín fídíò yìí kó dé gbogbo tó ọmọ Yorùbá bá wà. Fẹ́yìn tẹ fẹ́ support mi lórí àwọn iṣẹ́ ta fẹ́ rà àti mọ́tò, so that èmi àtàwọn crew mi á lè máa gbé lọ sí any rally tó bá ń pè nílẹ̀ Yorùbá. Kò ní jẹ́ kí màá máa lọ pẹ̀lú convoy ṣe Sunday Igboho, táwọn tó dẹ̀ bá mi ṣiṣẹ́ tó wọn máa fẹsẹ̀ rìn tàbí kọ́ máa wondering, kọ́ máa gbogbo bẹ́ẹ̀, ó ń ṣe bákan bákan lára mi. Kó má dàbí pé torí èèyàn sanwó fún wọn, èèyàn ṣe ń fìyà jẹ wọ́n. No.
Èmi nìkan máa wọ̀ ọ́ pé màá stay behind. Owó ta fún wọn mọ́tò yẹn, màá bẹ̀rẹ̀ sí ní gather ìjọ, màá dẹ̀ tún pariwo síta káwọn aláàánú ayé kí wọ́n lè support mi. Mo mọ̀ pé bàbá wa Ọ̀nìrìṣà, tọ́lọ́run bá jẹ́ kí fídíò yìí dọ̀dọ̀ wọn, bàbá wa Ọ̀nìrìṣà lè gbé mọ́tò fún mi, bàbá wa Olúbàdàn lè gbé mọ́tò fún mi, bàbá wa ọba Olúgbọ́n, wọ́n lè gbé mọ́tò fún mi láì ṣe pé tí wọ́n tẹ̀ níwọ̀n pé àwọn fún mi kankan. Ẹ̀yin bàbá lọ́ba lọ́ba, ẹ má wò mí ràn o. Ẹni tó bá ní mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin nínú ẹ̀yin bàbá wa, ẹ fi kan tọrẹ fún mi tàbí kẹ́ support mi financially. Ení tere, èjì tere. Account number mi rèé: 0214168704, 0214168704, GTB. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rò pé, ah, owó tó wà lọ́wọ́ mi kéré, má yẹ kí n fọmọ yìí tó owó yìí kéré gan, bóyá bíi 500 one, ẹ lè fi bá mi ra super sticker tẹ́ dẹ̀ máa send ẹ̀ sórí YouTube channel mi tó máa wọlé lẹ́sẹ̀kẹsẹ̀. It's part of support. Tẹ́ bá ń share fídíò mi káàkiri, it's part of support. And comment, it's part of support. And recommend fídíò mi fáwọn èèyàn, it's part of support. Ẹ̀yin náà tẹ́ bá wò lọ wò bọ̀, èmi náà mi ì kéré. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lo mọ́tò lè ní ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àìmọye àwọn tó bá mi nu struggle tẹ́lómi tí ra mọ́tò mẹ́rin, márùn-ún. Mi ò jowú wọn o. Tí n bá jowú wọn, kó tó rà dórí mẹ́rin àbí márùn-ún ni màá ti bẹ̀rẹ̀ ogun àbí kankan. Mò ń bẹ Ọlọ́run fún tèmi náà ni. Tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe kó sì tó jálẹ̀ gbogbo tí ń jẹ́ tọlọ́run. Mi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe o. But mo mọ̀ pé gbogbo tí ń jẹ́ tọlọ́run. Aláàánú lọlọ́run. Mo dẹ̀ sọ, Ọlọ́run, mọ́tò tó bá jẹ́ pósí mi, jọ̀ọ́ má jẹ́ kí n gbà. Mọ́tò tí màá gbà, tí màá lọ fi l'accident, tó tá màá lọ fi kú àbí nǹkan kan, Ọlọ́run má jẹ́ kí n kọ́ fún mi. Má jẹ́ kó fún mi irú mọ́tò bẹ́ẹ̀. Mọ́tò tó máa bá mi, tí màá lò bí mọ́tò, tí ò ní di pósí mi ni kò jẹ́ kọ́lọ́run. Kóṣù tó jálẹ̀, Olúwa, àfi tó bá jẹ́ pé mọ́tò tó wà nílẹ̀ pósí ló jẹ́ fún mi nìkan ni kò má jẹ́ kó gbé fún mi, ṣùgbọ́n kóṣù tó jálẹ̀, gbogbo tí ń jẹ́ tiwọ Ọlọ́run. Kò sí nǹkan tó lè ṣe. Mo nígbàgbọ́ ní Ọlọ́run. Today is what? I think today is 9 or so. Mo nígbàgbọ́ pé kí oṣù yìí tó jálẹ̀, August tá wà yìí, kó tó jálẹ̀, Ọlọ́run lè ṣe kiri tó máa gbé brand new mọ́tò fún mi. Ṣe bí mi tiẹ̀ ń sọ̀rọ̀ pálókù pé kò bá jẹ́ téèyàn ti lò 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 tí ó fẹ́ lò mọ́. Today is August, this August 8. Ṣé tọ́lọ́run lè ṣe kóṣù tó parẹ́? Èmi náà mọ̀ọ́mọ̀ sọ eléyìí láti fi mọ̀ pé Ọlọ́run á dẹ̀ ṣe kó tó parí oṣù yìí lágbára Ọlọ́run. Aláàánú pọ̀ láàárín ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn èèyàn kì í fi bí sú yín ni. Mo understand, torí ẹ̀mí ṣe bínú. A lot of àwọn èèyàn ní àṣírí wọn tuntun tó ń fògùn gbowó lọ́wọ́ àwọn èèyàn, tó ń parọ́ gbowó, tó ń ṣe gbogbo ẹ̀. Èmi mọ ohun tó jù táwọn mọ̀ yẹn lọ, but èmi ò ní ever ṣe. Torí ilé tíyàn bá fi tọ́ mọ, èrè lásán lásán ló máa ń wo. Ohun téèyàn bá ti ṣiṣẹ́ fún, kò pẹ́ lọ́wọ́ ẹni. Ohun tí èèyàn bá ti finú fẹ́ dọ̀ fún yàn, kò ní wúlò fẹ́ni tó lọ jí. Bí yóò bá fẹ̀mí ẹ̀ dí, á fẹ̀mí àwọn ọmọ ẹ̀ dí. Kí la wá ń bá káàkiri? Nígbà tá a bá jogún everything, tá a wá sọ ẹ̀mí wa nù. Gbogbo àdúrà kò ní gbé ìdálẹ́ o. Ó dàbọ̀.